Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa wípé àǹfààní tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ṣẹlẹ̀. Ẹ dákun, èwo nínú yín ló sọ Yorùbá di àlìmọ́ńgìrì? Èwo nínú yín ló ń pinnu àti fẹ́ sọ ilẹ̀ wa di àlìmọ́ńgìrì? Ó mà ga o. Ṣe rí gbogbo àwọn ọmọ àlòkù Lárúbáwá yìí tí ò jọ Lárúbáwá, tó jẹ́ pé èdè elédè ni wọ́n ń kọ́ nínú Kùránì, tó wá fi wá ń dàyàn láàmú? Àṣà aláṣà ni wọ́n ń kọ́ nínú Kùránì tó fi wá ń dá Yorùbá láàmú yìí. Gbogbo wọn, wọ́n nílò láti bá wọn wí gidigidigidi pẹ̀lú ìwà wèrè, pẹ̀lú nǹkan tó fẹ́ fi corrupt àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni tó fẹ́ máa fi brainwash wọn. Ẹ wo, ìyẹn nìkan kọ́ la bá dé. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ti fún IMF vice president, wọ́n ti fún wọn lésì o? Wọ́n ti fún wọn lésì. Wọ́n ti ní kó lọ gbé sólò jẹ náà. Wọ́n ti ní ká IMF vice president lọ gbé sólò jẹ náà, tó jẹ́ pé kán dúró fún bíi ọdún 15, that's 15 years. Wọ́n fún wọn ní ọdún 15 láti fi wò bóyá wọ́n lè regulate economy Nàìjíríà. Wọ́n fún wọn ní ọdún 15, 15 years lọ́lọ́. Ọmọ 15 years gan sí gan, ó ti mọ̀ tún yàtọ̀ sósì lọ́ máa fi dúró dà wá dúró fún 15 years. Wọ́n á dúró ọdún 15 láti fi wò títí bóyá Nàìjíríà ṣì máa dà. Ọdún 15, kí ló dé? Ṣé Nàìjíríà máa wá jẹ́ ìyà kọ́dún 15 tó dé ni? Ẹ wo, ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. A ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọn ì tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ rí pé àwọn politician, Nigeria politician, ẹ rí pé wọ́n ti ń àwọn ti ń showcase, ẹ rí pé wọ́n ti ń showcase àwọn nǹkan tó ní lórí social media. Una just start, just dey watch e ish, okay, dey play. Gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo pé Yorùbá Nation ò ní dúró, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ah, una just start náà. Tó ti ń fi ọdún 15 kún ipò máa ní sùúrù ọdún 15. Ah, ọdún 15, kí ló fún yín láàyè dájú pé ọdún 15 yẹ̀gọ́ ebi ò ti ní fọ́ ojú ẹlòmíì, ebi ò ti ní pa ẹlòmíì, ebi ò ti ní sọ sàárè ẹlòmíì síwájú ẹ̀? Una never see anything. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé Yorùbá Nation ò tí ì lè ṣeé ṣe, ẹ dúró. Mo mọ̀ pé máa kiss canvas last last ni. Ìyẹn nìkan kọ́ la gbé wá fún yín o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Nàìjíríà ń sìn, àwọn èèyàn ti legalize kidney business? Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé kidney ni wọ́n ń tà. Kidney, kidney, nínú kidney méjì lọ́lọ́ fún ẹ, wọ́n ti legalize ẹ̀. Ah, Nàìjíríà ti jẹ́ ká mọ̀ pé èho èèyàn, èho body èèyàn, owó ni. Bẹ́ẹ̀ ni, owó ní sí i o. Wọ́n ti ń yọ kidney, wọ́n ti ń yọ kidney tà. Ọmọ kékeré eléyìí náà ti ń ta kidney. Hey! Tàgbà tọmọdé ló ń ta kidney sí yìí o. Ẹ gbà mí, ọmọ kékeré, ọmọ kékeré náà ti mọ kidney business. Gbogbo ọjọ́ orí ọmọdé yìí ò tí lè tó 16 to 15, 16 to 17, or kàṣà ní 15 to 18. Ọmọ yìí tí ó ti gbọ́ngbọ́n business débi pé ó tún ń jí èèyàn gbé. Ọmọ yìí ń jí èèyàn gbé, ó jíyàn gbé. Tó bá ti wá jí wọn gbé, wọn á gbé wọn lọ sí Ayọ̀bọ bus stop, Ayọ̀bọ junction, àwọn á pa wọ́n, á pa wọ́n. Àwọn èèyàn nìyẹn o. Wọ́n á pa wọ́n. Yàtọ̀ sí tó bá wá pa wọ́n tán, kí ni nǹkan tó nílò lára wọn? Kidney wọn, kidney wọn, kidney wọn lásán ló máa yájọ kidney méjèèjì wọn. Ah, lọ́mọ kékeré. Ẹ wá mọ pabambarì, lẹ́yìn tó bá pa wọ́n tán, tó yọ kidney wọn, àwọn tó máa ra kidney ti wà ńlẹ̀. Ẹ fẹ́ gbọ́ iye tán ta kidney? Ẹ fẹ́ mọ̀? Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Ọlọ́run má jà ṣàgbákò orí èèyàn bẹ́ẹ̀. Kidney kan, eléyìí ibú eléyìí ń tà ní ₦25,000, ₦25,000. Hey! Kidney ẹyọ kan lẹ́yìn tó bá ti pa á. Eléyìí ibú mà lélẹ́yìí kẹ́ ẹ tó ń ta kidney èèyàn. Tó bá ti pa, àwa mú wọn ẹ wá sí kidney méjì ní as at now lọ́mọ yìí ń ta o. Ẹ ṣí ní next 15 years. Ah, èèyàn mélòó lọ́mọ yìí á ti pátá ti yọ kidney wọn?
Èèyàn mélòó lọmọ yẹn á ti pa, tá ti yọ̀ fún wọn dànù, tá ti kó kidney wọn lọ? Ah, una never see anything. IMF ṣe vice president ṣe bọ́ ní kẹ́ dúró 15 years. Ah, mo sọ pé 15 years tẹ́lẹ̀ fi dúró ẹ̀, táyé bá tọ́ ọ̀ bá mú ọmọ yìí, táyé bá gbà ni, wọ́n á ti pa tó èèyàn 200 kí 15 years tó dé. Lẹ́sì pé ó ń yọ kidney wọn pa kidney ₦25,000. Ah ah, débi pé àwọn àgbàlagbà ni wọ́n rán àwọn ọmọdé yìí ṣẹ́ lọ́rùn wọn ṣẹ́ kíṣẹ́ pé kó lọ jí èèyàn gbé. Tó bá ti jí èèyàn gbé, kó wá gbé wọn pa. Tó bá ti pa, wọn yọ kidney wọn. Ó tún jẹ́ kó yé wa pé ọ̀gá Sunday ní Ayọ̀bọ, pé òun ló lórí wọn tó máa ń táwọn máa ń ta kidney fún. Ọmọ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mú òun wọlé ni o. Ó lóun ò dó, òun ò tí ì lọ pẹ́ títí, ṣùgbọ́n ṣẹ̀ṣẹ̀ mú òun wọlé ni. Ṣùgbọ́n kidney kan 25,000, ó jẹ́ di kidney ẹ̀ mú kó má lọ. Ẹ jọ̀ọ́, nígbà tí irú ọmọ kékeré tí tó ti join ní business kidney problem, tó ti join kidney business, ẹ jọ̀ọ́, as at this early age, tó yóò dẹ̀ jẹ́ pé kò ń ṣòun nìkan, torí pé wọ́n á ti máa kó àwọn kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ wọlé wọnú business yẹn. Ẹ jọ̀ọ́, irú wọn dẹ̀ máa pọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ wá ṣí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wàá mú èèyàn láàyè, wàá fa kidney yọ per one 25,000 lọ́mọ kékeré. Ẹ ti rí i pé ìwò ìdí tá a fi ń pariwo pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ lélẹ́yìí. Ṣé ẹ ti rí? Ẹ ti rí àwọn nǹkan tó ń lọ lábẹ́lẹ̀, nǹkan tó ń lọ lábẹ́lẹ̀ tó jẹ́ pé eléyìí máa affect nation. Nígbà tí irú àwọn, ẹ wo nǹkan tó lọ ń build jáde, ẹ wo nǹkan tó ń build, tọmọ kékeré ti ń ta kidney èèyàn ní 25,000. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn òde, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yá àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni o, ká gbọ́n táwọn èèyàn sọ. Àwọn alálẹ̀ àti àánú Ọlọ́run Olódùmarè yóò wà pẹ̀lú wa. Up Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation òun ni a fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn para, ó ń pẹ́ kí wọ́n tó jí bàbá, pé ìgbà tó jí bàbá, pé kí ni ó ṣe? Who that one help? Nígbà tó ò jí gbé, ta ló ràn lọ́wọ́? Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, àfi kí Ọlọ́run kó máa dáàbò bò rẹ̀ bò wá. 15 years sísìn, if Nigeria won't borrow any money, what's going to happen is our Yoruba Nation. But before 15 years, a máa ti gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, God bless Yorùbá Nation. Yorùbá Nation is surely. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ti stamp ẹ̀. Yorùbá Nation la fẹ́, no going back, pẹ̀lú àṣẹ Èdùmàrè. Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, la fi ń sọ fún yín pé tinú wàhálà tí bàbá Tinubu kó wá sí yìí, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.